Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala tó tún ṣe wa kù lórí dáadáa, eléyìí tá mọ̀ sí al-Islam. A tọrọ àlékún kí Ọlọ́run àti gẹ̀rẹ́ fún Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Allah subhanahu wa ta'ala tó sì láwùkọ́ sí dáadáa fún ẹnìkọ̀ọ̀kan wa. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣàlékún ìkẹ́ àti gẹ́ rẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣàmójúkò, kó dẹ̀ bá wa ṣàlékún ìkẹ́ àti gẹ́ rẹ̀ fún sheikh wa, àfáà wa, ọ̀rẹ́ wa, Sheikh Lukman bin Salih Abu Sufyan Al-Alma'i. Abẹ́lọ́n kó jọ kí ó bá wa, kó bá wa kẹ́ wọn, kó jọ kó má da owó àánú rẹ̀, kó má dá dúró ní orí wọn. Ní àkọ́kọ́, torí mi fẹ́ kí program mi fẹ́ kó gùn rárá rárá, òun ni wípé ká lọ mọ̀ wípé gbogbo nǹkan tá à ń ṣe, à ṣe torí nǹkan kan ju torí ẹ jọ sí voice mi yẹn só ń jáde o, kẹ́ ẹ bá mi wò. À ṣe torí nǹkan kan ju torí Allah subhanahu wa ta'ala lọ. Kò sí nǹkan tá a fẹ́ gbà ń bẹ̀ ju wípé a fẹ́ gba ládàá lọ. Kò sí ní tá a fẹ́ rí ń bẹ̀ ju wípé a wò pé nínú ẹ̀tọ́ àti nínú nǹkan tó dáa ká ṣe fún àwọn fámílì Abu Sufyan lẹ́yìn wọn, òun náà lélẹ̀. Àwa bí Allah subhanahu wa ta'ala kó má fi àwọn fámílì náà, kó má fi wọn lẹ̀. Ẹ rí i pé bí mo ti ṣàlàyé síwájú, torí mo ní ìdáhùn tí clear àwọn ọ̀rọ̀ yìí torí tọ́lọ́run. Àìmọye nǹkan ni mo ti rí ní fídíò, àìmọye ọ̀rọ̀ òun ni mo ti gbọ́, àìmọye nǹkan tó yẹ pé àwọn nǹkan kí nǹkan bí mo ṣe lè pè mí nìyẹn, nǹkan kí nǹkan, àwọn ọ̀rọ̀ tí ò dáa tí ò ṣe. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, àní dákẹ́ nǹkan táwọn fẹ́ ṣe tó ra àwọn pé kí ni o, ní tí ó ṣàǹfààní ni. Ẹ wá rí ibi tí àkọ́kọ́ wá fẹ́ lọ ń bẹ̀. Ẹ rí pé bàtà bẹ̀rẹ̀ donation yìí, mo jẹ́ ká mọ̀ wípé ilé yìí o, èmi ń ṣe ní side ọ̀dọ̀ tèmi ni, wípé àwọn míì náà sì ń ṣe mí ní kí ni o, ní ibòmíì tó dẹ̀ jẹ́ àwọn tí wọ́n ṣe fọkàn tán. Torí mo sọ́njọ́ ta kọ́kọ́ ṣe donation gan, wípé àwọn èèyàn kan sọ wípé àwọn ráwọn account míì ń ta o, táwọn èèyàn kan ń gbé síta o, Sheikh Sheriff kìnnì kan. Mo ní bẹ́ẹ̀ ni, àwọn àfáà wa tí wọ́n ní account yẹn onídéédé òun ni wọ́n. Alhamdulillah, wọ́n fi ìyẹn náà, wọ́n gba owó pẹ̀lú ìyẹn náà. Account yẹn tí wọ́n ti ìkejì yẹn, account kejì wọn, owó tó ti wà ń bẹ̀ lásìkò tí mò ń sọ ọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́ yìí, tí wọ́n ti fi ìyẹn tí wọ́n fi raise, kọ́nà kó wa san wọ́n ní ẹ̀san lóore. Nínú àwọn committee, nínú àwọn elétò tó ní ṣe pẹ̀lú owó yìí, family àwọn àfáà lẹ́yìn àfáà òun làwọn náà wà o. Ẹgẹ́ tí àwọn tó ń ṣètò eléyìí, kọ́nà kó jọ kó bá wọn san wọ́n ní ẹ̀san olóore. Owó tó ti wà ní account yẹn, ó jẹ́ 5.2 million 3,598 àti 61 kọ́bọ̀ níbi wọ́n ṣe send ẹ̀ sí mi. 5,203,598 61 kọ́bọ̀. Kí n tún sọ lẹ́ẹ̀kan sí, mo fẹ́ n tó ṣe wípé yóò bá mi type owó yìí. Ẹgbẹ́ táwọn ń ṣe, à ń ṣe nǹkan gbangba, nǹkan káyé ó rí, nǹkan káyé ó ṣe kí ni o, nǹkan káyé ó rí. Torí pé àwọn tó ń send owó yìí, wọ́n trust wa náà ni. Èèyàn ṣe fọkàn tán náà káwọn èèyàn tó mọ send 40 something million, nǹkan kan million sínú account èèyàn ẹ̀, wọ́n gbà wípé nìyí kì í ṣẹni tí ó parọ́, kì í ṣẹni tí yóò jàǹbá.
Torí tówó yẹn ò bá tó bẹ́ẹ̀, tówó yẹn ò bá jù bẹ́ẹ̀ lọ, a mọ̀ pé kéèsẹ́ tí ó sọ wípé kò tó bẹ́ẹ̀. Iye tó bá tó náà ni yóò tó. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn lórí eléyìí, torí pé ọpẹ́ ńlá ní kéèyàn náà dá wípé èèyàn gbé pàtẹ nǹkan, àwọn èèyàn sì gbà lọ́wọ́ èèyàn, wọ́n sì ń dá sí i. Ọlọ́run kó jọ, Ọlọ́run ní jẹ́yìn náà nìtàn mọ́ o. So owó tó ti wà ń bí báyìí ń sìn báyìí nínú àkáǹtì míì tán fi ń gba owó tó jẹ́ ti Sheikh wa Sherif Ibn Suraka Ashairu Asalafi tó jẹ́ àfáà wa dáadáa. So ó jẹ́ 5 million two mo bọ́, mo fẹ́, ah, ẹ mọ̀ jẹ́ ń bá àná ẹni yìí, ẹ jẹ́ nǹkan suspend ẹni yìí ni. 5,203,598 61 kọ́bọ̀. Káwọn èèyàn bá mi tẹ̀ ẹ́ wípé owó tí wọ́n tún bá wọn gbà ní kíni o, ní ibòmíì tí wọ́n raise ẹgẹ́ tí ń sìn báyìí ní àwọn afáwà Ibn Suraka, àwọn sheikh wa Marufu Salafi, àwọn barrister Adétọ́lá Kọ́sím, àwọn afáwà tán pọ̀ ọgẹ́ tí ń sìn báyìí, wọ́n mọ̀ sí àkáǹtì yìí. Mo rò pé kọ́lọ̀ kó bá wa dúpẹ́ fún wọn. Ẹ wá rí owó tó ti wà ní àkáǹtì tọ̀dọ̀, ẹ jẹ́ mi náà tẹ, ẹ jẹ́ ń tẹ owó yìí sí calculation, kí n fi sínú calculator báyìí, tí mo fẹ́ ṣí àwọn owó ìpapọ̀. Kò mọ̀ jẹ́ kí n fún mi láàyè kí n rí paste o. Ń bọ̀ o, àníjọ kánjú náà ni o, kó lè bá a dá òun náà sì là ń ṣe. Sáwọn èèyàn tí ń bá mi tẹ̀ ṣá, ẹ jẹ́ jájọ mọ́ follow ni o. 5,203,598 61 kọ́bọ̀. Mo rò pé ẹ wà ní plus owó tí ń bẹ lọ́wọ́ tèmi lẹ fẹ́ ṣí mọ́ báyìí. Owó tó wà lọ́wọ́ tèmi òun lẹ fẹ́ ṣí mọ́ báyìí. Ẹ ní plus 48,144,545. Owó tèmi ti gbà sínú àkáǹtì mi, tó ti wọlé sínú àkáǹtì mi ní déédéé àsìkò tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, láago 1 Nàìjíríà kọjá ìṣẹ́jú 19, aago 1 kọjá ìṣẹ́jú 19, èmi Abdulhakeem Mudathir Kéwúdìrọ̀rùn Àsàkọ́fí, táwọn èèyàn mọ̀ sọ níyàwó mẹ́ta, tí mo jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ Al-Madrasatu An-Nabawiyya. Ẹ jọ̀ọ́, ṣé kí nìyẹn lọ dáadáa? So Al-Madrasatu An-Nabawiyya, owó tó wà ní àkáǹtì mi ní dédé àsìkò tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó jẹ́ 48 million one hundred and dó owó ń wọbẹ̀ níṣẹ́jú ṣẹ́jú. Ṣẹ́gun mo tún ṣe prógrámù ní láàárọ̀ yìí, tá a tún pèpè fún owó láàrin tí mo ṣe láàárọ̀ yìí gan sísìn yìí, owó tó ti wọbẹ̀ ó ti lé ní 1M. Yes, láàrin prógrámù tí mo ṣe láàárọ̀ yìí. So owó ń wọbẹ̀, ṣùgbọ́n lásìkò tí mò ń sọ̀rọ̀ yìí, torí tọ́lọ́run, kẹ́ bá mú sọ́wọ́ bá owó tó wà nínú, torí oríṣiríṣi nǹkan mo ti rí, oríṣiríṣi nǹkan mo ti gbọ́, ẹlòmíì ti send àwọn nǹkan míì sí mi. Ẹ no problem, no problem. Àwa ò kì í sá fún tá a bá ti mọ̀ pò dáa, even kí wò fẹ́ ṣe ń tó fi dàrú mọ́ wa lọ́wọ́, àní dáhùn. Owó tó wà ní àkáǹtì mi báyìí báyìí tí mò ń sọ̀rọ̀ yìí, ó jẹ́ 48,194,545.
3 kọ́bọ̀. Mo rò póyé lásìkò tí mò ń sọ̀rọ̀ yìí ni o. Ká tó parí program, ó lè ti jù bẹ́ẹ̀ lọ o. A tún tó àkáǹtì yìí náà ṣe. Ṣùgbọ́n báyìí báyìí tí mò ń ṣàkáǹtì eléyìí, owó tí mo ti gbà wọlé sínú àkáǹtì yìí tó ti wà ní àkáǹtì mi, 48,149,545 àti 3 kọ́bọ̀. Ẹ jẹ́ kí n mú òun náà kí n wá ṣe pọ̀ mọ́ owó eléyìí. Ń bọ̀ o. Kí ní kò jẹ́ ń rí ṣe, kò yẹ kí wọ́n rí copy bí mo ṣe fẹ́. Ń bọ̀. 48 million one hundred and okay. Now, gbogbo owó tá a ti bá Sheikh raise báyìí, ó jẹ́ 53,353,000. Mo rò pé 53,353,143 naira 64 kọ́bọ̀. Àwa náà lè a lè bá mi ṣí ká bá ń paste iye tó jẹ́ síbi ibẹ̀ hàn. Ẹ sì jọ, ẹ̀yin tẹ́ ẹ lọ mọ́ sí update lórí owó tó ti ń bẹ lọ́wọ́ mi tí n tí post ẹ̀ sórí péèjì mi, mọ́ ṣe mọ́. Mo mọ àwọn kan tó ń ṣe, mọ́ ṣe mọ́, mọ́ ṣèṣe gbà mo fẹ́ ṣáájú yàwó mẹ́ta sọ, mọ́ ṣe ń tó ní lè defend fa. Màá kàn sọ̀rọ̀ ẹni sáré lọ post rẹ̀ gba iye báyìí ló tó lọ́wọ́ yàwó mẹ́ta o. Mọ́ ṣe mọ́, torí ẹnìkan ṣe wọ́n send ẹ̀ sí mi, time tó post, owó tó ti wà lọ́wọ́ mi ó ti jù bẹ́ẹ̀ lọ. Torí bá tí mò ń ṣe program ló gbọ́, láàrin ìgbà tí n fi parí program, owó mi tó ti wọlé wọlé wọlé. Àní láàrin àárọ̀ yìí tí mo ṣe program tí mo ní káwọn èèyàn tó dá sí un, mo ti rẹ tó send 200, mo tó 100,000, mo tó 100,000, ó ti lé ní 1M tó ti wọlé láàrin ìgbà yẹn sísìn. Èmi náà fúnra lára mi náà mo dúpẹ́ fọlọ́run, alhamdulillah. Ọlọ́run sì ní jẹ́yìn náà tán mọ́. So gbogbo owó yẹn jẹ́ 53,353,114 naira 64 kọ́bọ̀. Ó dà pé bá ṣe pé owó yẹn òun nìyẹn. So owó tí ó jẹ́ owó tí a ti raise fún Sheikh báyìí, ó jẹ́ kí ni o? 53,353,000. Ọlọ́run ṣeun. Ní tí mo rí lẹ́yìn náà rí ń bẹ̀ yẹn, brother Zikrullah Yekin, ní tí mo rí lẹ́yìn náà ṣe kí ni? Ẹnìkan sọ pé 58, 58 bó alákòóbá o, 58 kọ́ o, brother Bùnmínì oníná yìí san ni ẹ mọ̀mọ̀ sí wọ́n mọ́ lọ́rùn. 58 kọ́ o, 53 ni o. Torí ẹ̀ ló jẹ́ sọ pé kájọ mọ́ sí i, torí pàtí ń bá give last update, ẹlòmíì sọ pé wàláhì owó ń jù bá lọ lọ́wọ́ yà ọ́ mẹ́ta, torí àjọ sí ni ọ̀tọ̀ iye tó sì pé iye tó ń sọ kọ́hún. Ẹjẹ́ tó ń sọ, ẹlòmíì sọ pé ẹ jẹ́ anybody ní explanation àjẹyàn o, owó tá a gbà public kò lájẹyàn ní explanation. Ẹnìkan ní àwọn èèyàn ti trust mi, kò nídìí kí n máa sọ. Tó o bá tún sọ, àwọn kan náà sọ wípé ẹni pé yàrá mẹ́tò sọ update mọ́, Ọlọ́run ló mọ tí ń dánwó pẹ̀lú owó òun. So life yóò balance, báwọn èèyàn ṣe máa ń ṣe nìyẹn. Ìwọ ni kó o ṣe tó o bá ti mọ̀ pé ó ṣe kí ni o, ó tọ́. Ní tó o bá ti rí i pé ó tọ́ ni kí wo ṣe ń tiẹ̀ o. Ẹ ah, ó lẹ́yìn mẹ́ta trust yín náà la fi ń dáwó sí i. Mo lẹ́yìn tó sọ bẹ́ẹ̀, ah, trust yín la fi ń dáwó fún yín, kò ní kẹsẹ̀ mọ́ fún wa l'update. Kákùn bá stop update, àwọn kọ́kọ́ tó dé ni wọ́n yẹ mẹ́ta jẹ́ ó yẹ kó o jẹ́ ká mọ iye tó o ti gbà. Èwo ni ẹjọ́ mo wá ẹ pé ẹjọ́ ta ti bẹ̀rẹ̀ program tó ní ṣe pẹ̀lú Sheikh mi ń sọ pé ẹjọ́ ẹ bá ń share rẹ̀ rí, báwọn èèyàn ń share rẹ̀ sẹ́rí lẹ́yìn. Ẹjọ́ torí tọ́lọ́n, ẹ bá mi share rẹ̀ torí tọ́lọ́n. Ẹjọ́ torí tọ́lọ́n, ẹ bá mi ṣe kí ni o, ẹ bá mi share rẹ̀. Ẹ bá mi ṣe kí ni o, ẹ bá mi share rẹ̀ torí tọ́lọ́n. Mo rò pé ẹ bá mi share rẹ̀ torí àwọn ọ̀rọ̀ kan wà tí mo ti ń rí, èmi ò kà sí náà kí pé mo kà sí o.
Àwọn ọ̀rọ̀ kan wà tí mo ti ń rí, àwọn ọ̀rọ̀ kan wà tó ti ń send sí mi, àwọn fídíò mi wà tí mo ti ń wò, àwọn ọ̀rọ̀ mi wà tí mo ti ń gbọ́. Ẹ bá wa send ẹ̀ kó dọ́dọ̀ àwọn tó ṣe kí ni o, àwọn tó pọ̀. Mo rò pé yé kó dọ́dọ̀ àwọn tó pọ̀ torí ìtọ́lọ́n. So mo ṣe ń sọ lọ. Ok, brother yẹn ti correct ara wọn. Ẹ ṣeun. Ah, ẹ gbọ́dọ̀ correct ara yẹn, mọ́ dá wàhálà lẹ́ o. Ẹ̀yin náà ò ní dààmú o. Ah, lónìí já dáràn. Ẹgbọ́n tí mo fi sínú title yẹn nígbà tí, ok, nígbà tá a fẹ́ sọ, mo ní àní dààmú o. Ìdí rẹ̀ nù, ìdí àní dààmú nù. A gbọ́dọ̀ mọ iye tówó jẹ́. Àwọn èèyàn sì ní right láti béèrè pé èló lówó ti dì. Yes, tí gbogbo wa náà lásàjọ ń da, àwọn èèyàn náà ń dà náà. Naam, mo rò pé yé wa. Ẹ bá wa share program yìí. Nǹkan ẹyọ kan, kódà àwọn míì sọ fún mi pé kí n jọ owó yìí, àwọn èèyàn lè kidnap mi, wọ́n lè ṣe oríṣiríṣi. Àhá, o lè délé mi kó o bówó. Èmi náà wá ìsìjú bá ń lọ. O lè délé mi kó o bówó. Mo rò pé kódà o lè délé mi kó o ní ó yá máa ṣe transfer sí wa, o lè rí iṣẹ́ ńlé mi. Èmi náà máa gba lúrú owó yìí tí mo ń sọ lórí íńtánẹ́ẹ̀tì. Ń wà ní fóònù tí application kí náà mọ́ sọ pé mọ́ wà tí ó wà, yín wàá fi ilé láyé tó ṣe wípọ́ dájú gbogbo èèyàn. Wọn ní sọ pé ẹni tó kú là ń bá gbowó mọ́ níbi táwọn èèyàn dájú dé. Èmi náà wá ìsìjú bá ń lọ. Ah, mo wá ìsìjú bá ń lọ. Alhamdulillahi rabbil alamin. Àkáǹtì mi tí mo máa ń lò kò lápplication tí wọ́n fi gbowó, kò lápplication, kò ní ìsìlẹ̀ ATM. Bí n bá gbowó ń bẹ̀, yín lọ sí báńkì ni tí lọ sáìn, torí mi mo ti fi sínú wàsíyà mi fáwọn ìyàwó mi. Ìfẹ́ sọ pátá àwọn ọmọ mi, tọ́rọ àwọn ọmọ mi ò tí ì gbọ̀n, wípé ẹni ìjọ tí n bá jáde láyé, owó tẹ́ ẹ bá bá nu ànàbàwíyà àkáǹtì, èmi kọ́ mo ní o. Èmi kọ́ mo open rẹ̀ fún mọ́dúrọ́sà ni, but later mo rí wípé, ah, má jẹ́ kí n máa lò gan, àwọn èèyàn alẹ́ fẹ́ bá àwọn èèyàn gbowó nǹkan kan, jẹ́ ká máa lò fáwọn èèyàn pẹ̀ pé mi sábà ṣe é. Gbogbo ẹ̀yin tẹ̀sí message mi, ah, Abu Sufyan ló fún yín láyọ̀ o. Tẹ́ ẹ bá mọ̀, ẹ̀yin tẹ́ message mi o, ikú Abu Sufyan ló fún yín láyọ̀. Èmi ègbé kọ́ ọ. Èmi náà pẹ́ lómi tó message ó pè mí, màá rò pé bóyá ọ̀rọ̀ òun fẹ́ dá sówó, bóyá òun ni ó fẹ́, òun ló fẹ́ sọ, màá bá gbé àsáàlẹ̀ constance. Ẹjọ́ èmi náà fún lára mi, èmi náà nídìí help money nígbà tá à ń gbowó fáwọn èèyàn lọ́wọ́. Mo ti receive rẹ̀ lónìí tó ti lé 20. Èmi rò káwọn tó fẹ́ dá sí kíní Abu Sufyan ni wọ́n rẹ̀ pé ta bá ní ká díjú kẹ́ni kíní kan kọjá ní kíní kan náà kọjá láàrin. Ẹlòmíì ti pè mí lóòótọ́ ní à program tẹ́ ẹ ṣe lórí rédíò lónìí ni o, program tó ṣe lórí rédíò láti ìjẹta àbí ìjẹrin, àkáǹtì rẹ̀ mi ò rántí, mo lè fẹ́ fowó sí i, ẹ jọ̀ọ́ ẹ pè fún mi, nọ́mbà yín nìkan mo rí kọ́lẹ̀. So tabadé àmọ́ gbé kọ́, àmọ́ lose opportunity. Ẹ̀ tán pè mí nísìnyí tán send ₦2 million lánàá, á lose opportunity. Tabadé ẹ̀yìn fẹ́ gbé kọ́ tó rárá ni àní ṣe bẹ́ẹ̀. Ẹ̀ tán sì mọ̀ mí dáadáa ni wọ́n ti gbọ́dọ̀ mọ́ gbé kọ́ wọn ẹgẹ́ ti nísìnyí. So ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ẹ fẹ́ sọ mí dá láṣejù wípé alẹ́ yìí náà nídìí ẹ̀pù èwo làbùsùn àti mò ń gbowó fún ẹ̀ pé mọ́ra yín àjọgbó program náà ni o. Ẹ̀hẹ́n, yìí fẹ́ sọ̀rọ̀ tí yín, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ kí ọ̀rọ̀ yín náà bọ̀nú ọ̀rọ̀. So ọlọ́ọ̀kùn wa lọ́wọ́. Bí mo sọ̀rọ̀ lọ, òun náà ni wípé owó yẹn jẹ́ lo 53,333,353,114 6 4. Kẹ́nìkan bá mi tẹ owó ẹ̀, jẹ́ n pin. Àwọn kan ti tẹ̀tẹ́lẹ̀, jẹ́ n lọ pin owó yẹn. Iye tówó yẹn tó jẹ́ báyìí báyìí, òun nìyẹn. Iye tówó yẹn jẹ́ báyìí báyìí, òun nìyẹn. Mo rò pé ó ti yé. Iye tówó yẹn jẹ́, òun nìyẹn. So owó tó wà lọ́wọ́ tèmi tí mo gbà pẹ̀lú àkáǹtì tọ̀dọ̀ tèmi, mo tó fẹ́ tún sọ, ó jẹ́ 48 million presently ní o. Ìmí tún lè wọlé wọlé kílẹ̀ tó ṣú o. Mo sì ń bọ̀ wá síbi update tá à ń lọ o. 48,149,545 àti 3 kọ́bọ̀. Owó tí àwọn àáfàá wa tán tí àwọn ti tí wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú wípé gbà yẹn wọn tí rí mi ẹgẹ́ ti ń sìn báyìí, wọ́n ti wá dá group lẹ́yìn pé káwọn bẹ̀rẹ̀ sí ń gbowó fún Sheikh Abu Sufyan. Àkáǹtì tí wọ́n lò ní tiwọn, Owó tó wọbẹ̀ jẹ́ 5,203,598 naira 61 kọ́bọ̀. So tó bá rò tọ̀dọ̀ tèmi 48 something mọ́ àti 5 million tọ̀dọ̀ wọn, bí mo ṣe sọ̀n, owó yẹn jẹ́ kí ni o? ₦53,353,143 naira 64 kọ́bọ̀. Òun lówó yìí, òun ló jẹ́. Ẹ̀yin jàmá, bí mo ṣe sọ, ẹ bá mi share program yìí lélẹ́yìí, mo bẹ̀bẹ̀ ní, ẹ bá mi ṣe kí ni o, ẹ bá mi share program yóò pọn dandan o. Ẹ bá mi tẹ like, love and share. Like mọ́ jẹ́ kí program rìn tọ́rọ̀ rẹ̀ yín tó wò sí lórí page wa yóò rí pé ó náà sì ní ìdíkó gbọ́ information yìí rògbò ti yé gbogbo àwọn tán heavy Abu Sufyanu. Ẹ̀yin lẹ́mọ̀, àwọn ò rí nǹkan kan sí i. Ṣé wàá rí ibi tá a gba owó dé yìí? Torí wípé lódodo òun ni mo bẹ̀rẹ̀ sí ń gba owó. Ìgbà yẹn èmi ò sí ẹ̀ tí mo bóyá committee or no committee. Èmi kọ́ gba Abu Sufyanu bàtà wà fi mọ̀ gbà lọ committee, àmọ́ bó ṣe ń lọ. Ṣùgbọ́n mo sọ fáwọn èèyàn kan later, mo pé committee ti wà, wọ́n á dì mí mọ́ àwọn tó máa rí sí ọ̀rọ̀ owó yìí. Àwọn committee yẹn ni mo sọ wípé account táwọn fi ilẹ̀ wọn náà gba 500 and something million yẹn, tó dọ̀ tèmi jẹ́ 48 something yẹn. So gbogbo ẹ̀ báwọn á wà kó papọ̀ ní o. Ẹ mọ̀ dé o, àkópapọ̀ òun lowó náà táwọn committee yìí ó wà rí sí bó o ní pínpín ìlú ó ṣe jẹ́. Oríṣiríṣi fídíò láti rí, oríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti send. Báyìí ní kẹ́ ẹ ṣe pínwó, báyìí ní kẹ́ ẹ ṣe pínwó, báyìí ní kẹ́ ẹ ṣe pínwó, báyìí ní kẹ́ ẹ ṣe pínwó. Ẹ̀yin náà ti mọ̀ pé téèyàn ní bá ti kú ìjọ làmọ́ oríṣiríṣi kí ni o, oríṣiríṣi ọ̀bẹ. Ó lè lòmí òmù bíléèdì wa torí pé erin ló kù, èmi náà gbọ́dọ̀ lọ bu nǹkan bẹ́ẹ̀ fún kò jẹ́ pé bíléèdì ní ṣe kí ni o ní fi bù. Kò sí mọ̀ràn ẹnìkan kan tá a kó dànù o. Gbogbo ìpátá là ń rí tá a sì mọ̀ pé mọ̀ràn dáadáa ni. Gbọ̀nsẹ̀ ráwọn committee yìí, gẹ́gẹ́ bá a ṣe sọ, ètò ti wà láti communicate pẹ̀lú àwọn àáfàá ńláńlá. Kódà iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀. Àwọn tó wà nù committee yìí, ẹ̀ ló ta ní sọ̀rọ̀, ẹ jẹ́ wà lórí program. Hello. So àwọn tó wà nù committee, kí n tó kọ wọn dálẹ̀ kan sí: Sheikh wa Al-Imam Al-Kutubi, Dr. wa Habibullah Juma, Asheikh Ma'ruf As-Salafi, Barrister Qasim Adetola, àwọn Sheikh wa Ahmad Ajilete, mo rò pé àti bẹ́ẹ̀ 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 lọ, tájọ wà nínú kíni o, nínú committee. Èmi náà fúnra lára mi, oníyàwó mẹ́ta, èmi náà wà nínú kíni o, committee yìí. Lọ́fì mọ̀ pé kèé ṣe ọ̀rọ̀ tó mọ̀ wò wípé à oníyàwó mẹ́ta bò ló ṣe wá pínwó bá wọn, rárá o. Àbóníyàwó mẹ́ta bò ló ṣe wá sí owó bá wọn, rárá o. Àti Sheikh wa Ibn Suraqo, mo rò pé yé, àti bẹ́ẹ̀ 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 lọ, mo rò pé yé bá wọn, tá a jọ wà nínú kíni o, nínú committee yìí. Ṣé wàá láwọn committee yìí náà, àwọn náà tèmi náà jẹ́ kan lára wọn. Kìí ṣe tá a fẹ́ ṣe ni pé àwa láwa pàṣẹ, àwa láwa ṣe kínní. A ti ní àwọn táwa náà ṣe kí ni o, tá à ń communicate pẹ̀lú tán jáwọn àfa àgbà àgbà àgbà, torí gbogbo àtàwọn àbí bẹ́ẹ̀ àfa àgbà náà gbogbo gbogbo wọn, èmi nìkan mo kéré jù ń bẹ̀. Kọ́lọ́n kó sẹ́mi náà láàfa, ó ṣàánú mi. So àtúwọ́n fẹ́ communicate pẹ̀lú, a fẹ́ get àwọn àfa àgbà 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 tẹ́ pé a sọ pé kíní yìí bò ní ó ṣe lọ, tó rà á mọ̀ pẹ́yìn kan fẹ́ dá wàhálà lẹ̀, àmọ́ pẹ́yìn kan àìmọye information tí mo ti ń gbọ́, àìmọye information tí mo ti ń gbọ́. Kó lẹ́nìkan sọ pé ìfẹ́ mọ̀ sáwọn ọ̀rọ̀, ìfẹ́ mọ̀ sáwọn, ìfẹ́ mọ̀ sáwọn, ìfẹ́ mọ̀ sáwọn ọ̀rọ̀. Sọ pé mọ̀ pé gbogbo ẹ̀ náà ìjowó Abu Sufyanu ni, pé ẹni tó ti kú ládùú ẹ tó ń gbádùn owó yìí fún àwa tá wà láyé gan, kí la rí? Àwa tá wà láyé gan, kí la rí? Ìwọ tó wà láyé tó àárín ìwọ àtọlọ́run, ìwọ sáà tún ṣe.
Gbogbo nǹkan ní ti dáadáa, ní ti dáadáa yóò ṣẹlẹ̀ sí ọ. Àǹtí bá lùkìá mọ̀ sí ẹ̀jú gbogbo ẹ̀ náà lálùkìá mọ̀ náà gbogbo wa kún lé. Ìyẹn ni kò mójútó mọ́ ju owó ẹni ẹlẹ́ni mọ́. So ẹ bá share program yìí o. Ẹ pé mo dìídì bẹ̀bẹ̀ ń bi eléyìí ni toró pàtàkì káwọn èèyàn ò gbọ́. Ẹni pé mi sọ bẹ́ẹ̀, gbogbo program tá à ń ṣe lájọ́ tá a ti bẹ̀rẹ̀ kínní, ṣùgbọ́n eléyìí mo nídàá ti sọ toró pàtàkì káwọn èèyàn ṣe kínní o, káwọn èèyàn kí wọ́n gbọ́. Èyí tá a sọ bẹ́ẹ̀ sì náà, mo mọ̀ pé ń share rẹ̀. First program yẹn, àwọn èèyàn ṣe share rẹ̀. Ah, àwọn èèyàn share first program yẹn gan. Mo rò póyé kọ́lọ̀ kó bá wa kó san àwọn èèyàn wa, kọ́lọ̀ kó bá san wọ́n lẹ́san lóore. First program yẹn, no, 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 àwọn èèyàn share rẹ̀ gan. Òun náà ló jẹ́ pọ̀lọpọ̀ èèyàn ó rí tó fi pé àwọn gbọ́dọ̀ ṣe kí ni o, àwọn gbọ́dọ̀ contribute. A kí yín o, gbogbo yín pátá la kí. Kódà ẹni tí ò fi owó lẹ̀ tó share program yìí, a mọ̀ lóore, tó rà mọ̀ pé wù ẹ̀yin náà kẹ́ fowó lẹ̀. Mo rò pé àwọn tó share program first one yẹn lé ní 1,000 something, tí màá ṣe mistake. Èèyàn tó ti wò lé ní 200,000 ní first program tá a kọ́kọ́ ṣe lórí ọ̀rọ̀ Sheikh wa Abu Sufyan, nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ sí ní raise owó fún wọn. Àbẹ̀lọ́wọ̀n ọba kójọ kó bá kí wọ́n bá gẹ̀ wọ́n. Ìyẹn number one. Ṣé wàá ní number two? Eléyìí ò fẹ́ dùn àwọn èèyàn, ṣùgbọ́n ọ̀rọ̀ láti ọ̀dọ̀ àwọn committee àti ìmọ̀ràn tá a gbà látọ̀dọ̀ àwọn tó jù wá lọ. Mo rò pé ọ̀rọ̀ láti ọ̀dọ̀ àwọn committee. Asalaamualeykum, asalaamualeykum. Rárá, àjà ọmọ wa lórí program kan ni o, torí pé ó jẹ́wọ́ gan ló jẹ́ ń gbé o. Mo wà lórí program kan, màá pè parí, mo wà lórí program. So àwa láti ọ̀dọ̀ kíni o, láti ọ̀dọ̀ àwọn tó tún jù wá lọ tí wọ́n jẹ́ àgbàlagbà, tẹ́pẹ́ tó bá yá á padà máa dá orúkọ tọ̀dọ̀ tiwọn náà. Òun ni wípé owó tá a ti gbà yìí, a fẹ́ dá dúró báyìí. Bí ẹlòmíì ò tí ì mọ̀ láti gbọ́n tí mò ń sọ yìí, ẹlòmíì lè mọ́ ti ṣe kí ni o, ó lè mọ́ tí ì gbọ́ ní tí mo ṣe kí ni o, ní tí mò ń sọ yìí. Ó wá padà send owó later, yín tún update ẹ̀ pẹ̀lú ìyọ̀dọ̀ náà. Ṣùgbọ́n ibi tá a gbàdé yìí o, a fẹ́ dúró báyìí, tá a sì dúpẹ́ lọ́wọ́ tolórí tẹlẹ́mù. Mo rò pé bí mo ṣe sọ, owó tó wà lọ́wọ́ mi presently lákàntì mi o, ₦48,149,545 naira 03 tó jẹ́ kọ́bọ̀. Ó ṣeé ṣe kówó mọ́ wá sí i, torí ẹlòmíì ò tí ì rí program yẹn wò, ẹlòmíì ládùúgbò fẹ́ send owó yàtọ̀ ń bá délé lónìí, ẹlòmíì ti lè ní in tó fẹ́ ṣe. Mo rò pé ẹgẹ́ ti ń sìn. Owó tó dẹ̀ wà ní inú àkáǹtì àwọn àfà wa tí wọ́n fi gba owó, 5 million five, torí ẹ má bínú, màmá tó ń sọ náà ni o, màmá tó sọ náà ni o, 5,203,598.69 kọ́bọ̀. Mo rò pé yé. So àwọn nǹkan yìí gbogbo ìpàtà ló ti wà ní kíni o, àkọọ́lẹ̀, tó wá jẹ́ kí gbogbo owó yẹn ó jẹ́ ₦53,353,143 naira 64 kọ́bọ̀. So ẹ jọ̀ọ́, a fẹ́ ká dá ọwọ́ owó yìí dúró báyìí. Mo rò pé yé. A fẹ́ kẹ́ ṣe kí ni, a fẹ́ ká dá ọwọ́ owó yìí, a fẹ́ ká dá dúró báyìí. Ìran àwọn onímọ̀ nígbà ẹjọ́ já mọ́ gbà lọ, ìmọ̀ràn ni látòkè. Ìsìn wá gbọ́dọ̀ torí pé ẹ̀ ṣèbí mi sáà mo sáà ń gbowó, mo sì ń rówó gbà, kí wọ́n á ní rárá o, rárá o, rárá o, kò sí tó rárá. Ẹgẹ́ tí ní sìn báyìí. Mo rò pé yé. So rárá, ẹni tó ń sọ pé no yẹn, máa block yín. Ẹ̀ ń pé mo pẹ́ mọ́ sí dáadáa, ṣùgbọ́n láìkẹ́ mọ́ dá kinní lẹ́ ń gbà mí, máa block yín. Ẹ má jẹ́ ń block yín. So ẹ má jẹ́ ń block yín. Ẹ bá ti fẹ́ mọ̀ sí no, ẹ lọ sí program tọ̀dọ̀ tí yín kẹ́ mọ̀ sí no. Èèyàn mi kan tó nice lẹ́ni o, ṣùgbọ́n wàhálà ẹni yẹn pọ̀, oúnjẹ gbọ̀n lẹ́ni o, ìmọ̀tọ̀ bọ̀ oúnjẹ gbọ̀n kan lẹ́ni yẹn, oúnjẹ gbọ̀n ni. Ó tọ́ ni na person na wow, person die, you dey envy money donated for the family. Ah, ó lágbára wàláì.
Ẹ mélòó mélòó la fẹ́ sọ? Yín gbọ́dọ̀ máa sọ àwọn nǹkan téèyàn ń rí náà ní DM mi lórí WhatsApp. Yín gbọ́dọ̀ máa sọ. Ẹlòmíì wò pé ah, sáwọn èèyàn náà kan náà sì ń sọ bá tán sì wà láyé. Ẹ ìmájì kéèyàn kan fún mi mọ̀ràn wípé kí n jọ owó tá a dá yìí ti tó, èyí tó bá ti ń wọlé kí n mọ̀ sí update lórí ẹ̀ mọ̀ bọ̀, kí n jáwọn èèyàn mọ̀ send ẹ̀ lọ, kí n wá present eléyìí fáwọn family Abu Sufyan àbí bí òru tẹ̀sí sọ́nà kápín yẹn. Eléyìí tó bá wá kú, kí n mọ̀ páwọn kan náà wà tán ní ìdìrànlọ́wọ́ bíi tòun náà. Ẹ̀hẹ́n, sókèlè wa móríṣiríṣi tí mo ti gbọ́. Ẹlòmí ẹnìkan sọ ọ̀rọ̀ kan sí mi òní yìí ni tí mo ń sọ yìí. Ọ̀rọ̀ yẹn nǹkan dùn mí o, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn dùn mí gan. Ìmọ̀ wáyé ọ̀rọ̀ kò bá gùn pé gbè tí ò dáa ni. Wàláhì, ọ̀rọ̀ ẹ mọ̀ kéèyàn sọ̀rọ̀ kò bá gùn kò bá ikùn gbè sí yàn. Ìfẹ́ sọ tẹ́ni yẹn sọ káwọn èèyàn má bàa mọ sọ wípé ah ah, ó sì lè sọ bá ń sí yín. Ẹ̀hẹ́n, torí bá sọ tẹ́ni yẹn sọ, ó lè líìdì sí káyọ̀ mọ̀ pé ah, kò yóò sọ bá ń sí yín náà kẹ́ẹ̀tì ní sí yín. But báwọn yẹn ṣe rí nìyẹn. Yes, báwọn torí ẹni tó sọ̀rọ̀ sí mi, ẹni tó mọ̀ mí ni, tó wá fẹ́ wò pé ṣé n tó yẹ kí wàláhì mo sì ka kiri báyìí, mo kàn mírí báyìí, mo kàn mírí báyìí pé àwọn èèyàn mọ̀ wípé Yorùbá gan sọ wọ́n lá fi tiẹ̀ lẹ́gbọ́ tẹni lẹ́ni ńkọ́, wọ́n ní bá gbọ́ tiẹ̀ ẹ̀ nà ìyìn reply nìyẹn. Àìmọye nǹkan bíi tí mo tún gbọ́, mo sáà rọra ń wò pé sórí táwa ń ṣe yìí, wàláhì náà làwọn ṣe lọ. Torí alẹ́ àná mo fọlọ́run búra, mo sì sunkún lórí àfáàwà Abu Sufyan ní alẹ́ àná. Ìgbà tí mò ń wo orin tí àfáàwà mo fọlọ́run sọ Jamiu ọba tí wọ́n kọ fún wọn, mo sì sun ẹkún. Asalaamu alaikum. Wa alaikum salam. Afa Ibrahim, ẹ ra o. Ó ní ẹ má wàá bú àwọn èèyàn o. Ahan, ó dáa, mo ti fi yín sí i.
So nǹkan tó ṣẹlẹ̀ ní pé gbogbo àwọn tó ń envy Abu Sufyan lórí ikú wọn, lórí donation tá à ń gbà fún wọn, ẹ jọ ẹ bóyá káwọn náà kú wò ká wo nǹkan tá a lè gádà fún wọn. Sàlámù alaykum.
Alẹ́ sọ, mo ti mọ̀ gbọ́rọ̀ tí o ṣe kan bọ̀dá yìí o sọ, ìjọgbọ́n wọn ti pọ̀ jù. Another 50,000 kan tún wọlé sínú àkáǹtì mi. Pàṣẹ ń sọ̀rọ̀ another 50,000 kí mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú mi lè sì mọ send owó 50,000 yẹn bá a lọ so mọ́ owó tí mo ṣí. So owó tó wà ní àkáǹtì mi jẹ́ ₦48,199,545. So 55,000 máa lọ sí pẹ̀lú owó tí mo ti sí tẹ́lẹ̀ báyìí, torí mi ò gbọ́dọ̀ sí mistake. Owó yẹn ti jẹ́ ₦53,403,143 64 kọ́bọ̀ lówó tá a ti rẹ́sì fún Sheikh wa Abu Sufyan báyìí. Mo rò pé ó yé. So bọ̀ báyìí, a fẹ́ kí ká dá ọwọ́ owó náà dúró àti ríṣì kí ni o tájẹ́ẹ̀tì wa òkú tó ní pé nǹkan sáà ní mọ́ gbowó náà lọ. Nítorí pé mo sì fẹ́ ṣèrànlọ́wọ́ ànìkan tán mọ́ sẹ́ndì ẹ̀, ṣùgbọ́n àwa ò pèpè fún yá mọ́ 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 ibi tá a dé yìí. Àbẹ̀lọ́n kó bá wa kẹ́ bó o láṣẹ wá pín, bó o láṣẹ ṣe gbogbo ẹ̀ pátá náà lẹ́ẹ̀tún gbọ́ sí o. Yes, gbogbo ẹ̀ pátá náà lẹ́ẹ̀ gbọ́ sí. Àwa ń ṣe tiwa ní, ṣùgbọ́n àwọn èèyàn kan wà, wọn kì í sí bí kí nǹkan dáa. Òdodo mo sọ fún yín yẹn, wọn kì í sí níbi kí àwọn kan wà tán trust mi fàyà. Yes, àwọn kan wà tán sọ fún mi pé kí n jọ ẹni ìyẹn dáadáa ni wọ́n, pé kí n jọ kí n mọ̀ sí update wọn, pé bí mo ṣe ń ṣe yẹn ó ní àwọn lára bíi wípé mò ń jẹ́ káwọn ọmọ fíìlì pé sáwà trust àfa wa oníyàwó mẹ́ta mọ́ ni. Àwa tá à ń sẹ́ni ó sọ́dọ̀ yín mọ́ tá à ń ṣe náà. Mo wá sọ fún wọn, kódà mo rẹni tó fowó ńlá lálẹ́ tí ní dákọ̀ sẹ́yìn pé mo kàn kún wá ní òkú mọ́ bó ṣe ń wọlé. So mo kàn kún wá náà ni o mọ́ bó ṣe ń wọlé. Ṣe mo sì wá ń sọ ń ta fúnra lára mi, o mọ́ bó ṣe ń wọlé. Mo wá sọ fún wọn, mo ní sẹ́ni bẹ́ẹ̀ ṣe ń sọ yìí làwọn kan náà ń wo wípé a wò bóyá kò ní sọ yìí tó wó dì mọ́. Àwọn sọ pé èṣù ń bẹ lára owó, àwọn tẹ̀sù ń ṣe pẹ̀lú owó náà mọ́ sọ bẹ́ẹ̀, torí mi ò mèsù tí ń bẹ lára owó ń tèmi. Ọlọ́run sì ní jẹ́ kí n rádànwó owó. Ẹ̀hẹ́n, Mo rò bóyá Ọlọ́run ní jẹ́ kí n rí kí ni o, àdánwò owó. Torí mo ṣe wáyé, tí ẹ bá ṣe pé láti àṣẹ bí àwọn àfáà wa bọ́n ṣe sọ pẹ̀lú ìmọ̀ràn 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 tá a sì ń tẹ̀lé ìmọ̀ràn, èmi a lè gbà 100 million táwọn gbà lọ. Mo sì mọ̀ pé àwọn èèyàn ṣe, torí pé sẹ̀ǹ kákí bá ti dá dóbì fún àná ni ẹ̀ tán pé mi ò ní fún 2 million. Mo rò bóyá èèyàn mi dáadáa sí ni wọ́n. Ṣùgbọ́n sẹ́mo tí mo rí wí kíní ni wípé ká gbìyànjú ká jẹ́ ẹni tó ṣe wípé a ní wárárù. Wárárù ni kéèyàn má jẹ́ oní hàn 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 hàn. Àwọn èèyàn kan wà tá a lè sọ fún pé àfọ àwa tó ń kẹ́rì láyè yìí o, ẹ jọ̀ọ́ ẹ bá wa dá sí fún wọn. Káka bá ti jó ní hàn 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 hàn, òun ni ẹnu wò ní ṣe kíni o, kò ní tọrọ. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ wa la máa ń jẹ. Bí wọ́n bá bùn wa lówó àgbà o, pátákó ṣe fáànù ń bẹ láyé, gbogbo wa ń tájọ gbọ́yé nìyẹn. Ṣùgbọ́n àyíká ń ṣe ẹni tí ó máa ń ṣe kúbẹ́kúbẹ́kúbẹ́ torí kó lè bá ṣe kí ni o, kó lè bá mọ rí nǹkan gbà lọ́wọ́ èèyàn. Gbogbo apáta la níṣẹ́ wa lọ́wọ́. Àfa Kùtùbí ní tiẹ̀, gbogbo àfa, gbogbo àwọn tí mo ṣe ẹ̀mọ́ ló níṣẹ́ wọn lọ́wọ́. Mo ní tèmi, Abu Sufyan ní tiwọn tó tọ́lọ́ sì ń tara rẹ̀ ṣàánú wa. Ọlọ́run ló mọ tó wà láàrin òun àti Abu Sufyan tọ́rọ̀ wọn fi rí báyìí lẹ́yìn ikú wọn. Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ ń sọ kínní kan fún yín bóyá àwọn èèyàn ò mọ̀. Ẹ mọ́ rò pé bóyá ẹ trending ni o, pé téèyàn bá ti kú wọn ó gbowó fún un. Wàláì, tó o bá kú, wọn lè mọ́ ní ₦1 gbà fún ọ. Kódà tó gbé lọ sórí rédíò, ₦1. Ṣé ìwọ ní ẹ jẹ́ nǹkan tẹ́ni yìí sọjà rí. I have turned in my cash donation today. Can I follow it up with food? I have a big rice and oil to donate to the wife and children. How can I get them down? Okay. Brother wa tán sọ̀rọ̀ yẹn, ẹ message mi lórí WhatsApp báyìí báyìí. Nọ́mbà mi ni 09031324112. Ẹ message mi báyìí lórí WhatsApp, 09031324112 nọ́mbà mi. Ẹ message mi báyìí kí n mọ rí báyìí báyìí, kí n mọ̀ pẹ́ yìí ni. Tẹ́pẹ́ bá ń gbọ́ message mi báyìí, brother, bóyá ẹ̀ lè mọ̀fẹ́ kí n dákọ yín, but ìbẹ́yìn náà sì ẹ̀lẹ́ comment àwọn èèyàn ń kà. Brother Ajétúmọ̀ bí Ridwan Ọláwálé, 090313240. Ẹ message mi lórí WhatsApp, ẹ message mi lórí WhatsApp. Nọ́mbà tá a mọ̀ fi pè pé tó bá fẹ́ ṣe online class yẹn, nọ́mbà yẹn náà ni. Ẹ mẹ́ fáwọn ọmọ àbí fún ara ìfẹ́ ká mọ̀ pé lọ́wọ́ online class báyìí ní òjì ń sọ anything lórí ẹ̀ látijọ́ yìí, torí eléyìí tó bá wa yìí ó jọ online class lọ. 09031 +2349031324112. Ẹ message mi báyìí, brother wa, so ká mọ̀ bó láti get rice yẹn àti òróró òun lọ́dọ̀ yín. So mo rò pé ó yé. So a ti stop owó gbígbà báyìí. Àti ìyìn wá sọ pé kẹ́nìkan kó mẹ́ message mi kó fún wa mọ̀ràn bó láti pín owó. Message, you are welcome tó bá message. Brother tó mo ní ká message mọ́, wọ́n mọ̀ lọ́ ń pè mí video call mọ́ ni, àbáwọn kọ́ ni Wálé Ajé tó mọ bí ni. Mo rò bóyé. So another ẹgbẹ́ mo sọ pé tó bá ti wọlé mi ó tó mọ́ sọ, another 25,000 ó tún ti wọlé. Ìyẹn ni pé àwọn tó ń send owó ìgò sí lórí kíni o, program yìí, èèyàn 500 and something sí ní wò lọ́wọ́lọ́wọ́ báyìí presently. Àwọn tó ń wọ̀n sí lórí kíni o, 25,000 ẹ̀jẹ̀ tó ń sí mọ́ ìmọ̀ sí mọ́ náà ni o, títí tí ń fi parí program yìí. Tó bá ń wọlé mọ̀ sí kíni o, ìmọ̀ sí mọ́. A jẹ́ pé owó tó wà ní àkáǹtì mi lọ́wọ́lọ́wọ́ báyìí ó jẹ́ ₦48,222,554 03 kọ́bọ̀ ló wà ní àkáǹtì tèmi. Èyí tó wà ní àkáǹtì àwọn àfáà wa, ìyẹn ò tí ì change torí tí ì update bóyá ó change. ₦5,203,598 61 kọ́bọ̀ ló wà ní àkáǹtì tiwọn. So gbogbo owó yẹn ní ìsìn báyìí ó jẹ́ ₦53,428,143 64 kọ́bọ̀. Ọ̀dà another 10,000 náà ó tún ti wọlé. Tí n fi parí program, ó tó bá ń wọlé onímọ̀ sọ. Tí n bá ti wá parí ẹgẹ́ ti ní ìsìn, torí mo fẹ́ sọ iye tó wà lọ́wọ́ mi last kí n tó parí program ni. So but gẹ́gẹ́ bá a ṣe sọ pé káwọn èèyàn má fi dáwó mọ́, donation náà mọ́ lópin, ìmọ̀ràn látòkè sí nìyẹn pẹ̀lú àwọn tán ju àwa náà lọ tán ń fún wa ní kíni o, ìmọ̀ràn ń gbé no.
A lè dá dúró bá náà. Gbogbo kí láwa sí báyìí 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 báyìí. Gbogbo tá a bá ṣe pátá ẹ mọ̀ gbọ́. Torí mo sọ bá fi dé mi kàn mọ́ gbówó lọ náà ni. Kò sọ pé mo kú fẹ́ gbà. Ṣùgbọ́n Abu Sufyan ó tó bẹ́ẹ̀, ó sì kí ni o, ó jù bẹ́ẹ̀ lọ. Mo rò pé ó yé. Ẹ̀rù tí máa ń bẹ lómi náà rè pé nígbà tí máa lọ jókòó tí kí ó kàn ní sin tí n bá kú, ta ní máa tọ́jú ọmọ mi? Ẹ̀rù yẹn ò bá wọn. Ọlọ́run bá wọn mójútó kí ni o. Àmọ́ fi ń sọ tó o bá kú kò nìkan rówó gbà fún wa láì. Sọmọ yẹn tó ti kú before Abu Sufyan tó kú, owó tá a gbà rí ṣé kàbó tó ni kì í dẹ̀ sọdún, kì í sọdún tó lọ, tí màá ṣe mistake, bóyá 2003 ní 2023, tí màá ṣe mistake. So ọmọ èèyàn tó ti kú lẹ́yìn wọn ká tó gba ilé tá à ń gbà yìí. Àánú Ọlọ́run ni tó ṣe wípé ìwọ kọ́ ló rò sọ pé ẹ bó ṣe ìwọ báwo káṣà fún àwọn kan, ìwọ báwo. Tọ̀dọ̀ àwọn sheikh wa yẹn náà, wọ́n ti fún mi ní update o, wọ́n ti fún mi ní update. Tọ̀dọ̀ wọn yẹn náà ti lé ẹ̀jẹ̀. Tọ̀dọ̀ wọn yẹn ní ìsìn òun jẹ́ 5,000,228. Èrè dẹ̀ mo pè tẹ́lẹ̀ 5,203,000. Ajẹ́pọ̀ ti lé lò báyẹn náà, ó ti lé 25,000. Tó ti yé báwọn, 28, 428. 5,000,228. Bí àwọn àfọwọ́ àbá náà wo program lọ́wọ́, ẹsẹ̀kẹsẹ̀ náà ti fún mi ní update, but ó wá jẹ́ 09861 kọ́bọ̀. So òní báyìí kọ́nà bá àwọn afáà náà ní gbogbo wọn lẹ́sàn-án lórí pátá. So owó yẹn ń sìn ó jẹ́ 53 million. Èyí dẹ̀ bó làwọn èèyàn ṣe ní envy èèyàn, but kò yẹ ká mọ envy ẹni tó ti jáde láyé náà. Ẹlòmíì nǹkan wọ́n náà ni pé owó táwọn fún wọn ti pọ̀ jù. Salaam alaikum ya Sheikh, I'm the one who send the message. Okay, mo ti rí. Wa alaikum salam wa rahmatulah. Mo ti rí. Ẹ̀yin sọ pé send owó, ẹ ti send owó. Bákan náà ẹ fẹ́ fún wa ní báàgì rice àti òróró. Mo ti rí, màá get back sí yín. Ẹ jẹ́ ètè fi òróró store ó kọ yín. So òróró and rice, kí má bàa gbàgbé. Brother yóò ti rẹ́rìn yóò pé èwo wá ní rice and òróró tí wọ́n sọ ní ìsìn báyìí, yóò rí bá náà pé pàwọn ló kọ. Ẹlòmíràn dá mi láàmú pé ẹ mo lọ ń gba 40 something kíní kan fún yẹn kan tó ń sì wà bí tó ní ìdòwú. Ẹnìkan ní bó ṣe sí ₦500,000 péré kan gbà fíìmù náà. Ah. Gbogbo ẹni tẹ́ ẹ̀ fún mi mọ̀ràn, no problem, gbogbo ẹ̀ náà láti ṣe lórí, láti ṣe lórí gbogbo ẹ̀. Ah, of course, ẹni kan sọ pé kí n be careful lórí àwọn tó ń message mi. So information tá a fẹ́ give nìyẹn. Ẹ jẹ́ ká dá dúró báyìí. So tẹ́ni owó bá tún wọlé sínú àkáǹtì mi lẹ́yìn ilé, màá sọ. I get things tó mọ̀ pé ìyẹn ló rọrùn jù, ìyẹn ló rọrùn jù. Mo wà sure of that. Ṣùgbọ́n owó tó wà lọ́wọ́ mi báyìí báyìí o, èmi oníyàwó mẹ́ta, Abdulhakeem Mudassir. Ẹgẹ́ tí ní sìn báyìí. Ah, ẹnìkan ní kí n lọ báǹkì, kí n lọ, you have to go to bank and block the account. Rárá o, nígbà lọ block account. Àlówó lè wọ ọbẹ̀ mọ́, ṣùgbọ́n àwa ti stop ká mọ advocate fún káwọn èèyàn send owó wọn là ń sọ. So 48 million ló wà lọ́wọ́ mi, Abdulhakeem oníyàwó mẹ́ta, 235,545, ₦545 3 kọ́bọ̀ ló wà lọ́wọ́ tèmi. Ní ti ọ̀dọ̀ àwọn àfáà wa táwọn náà ń fi àkáǹtì kan lẹ̀ tán fi ń gba owó, ₦5,228,998 61 kọ́bọ̀. Sẹ́ẹ̀rí gbogbo ẹ̀yin tẹ́ fowó ilẹ̀ pàtàkì ń bọ̀ wá dúpẹ́ lọ́wọ́ yín.
Ṣùgbọ́n àmọ́ lóore o, àmọ́ lóore o, àmọ́ lóore. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Ọlọ́run, àmọ́ lóore. Mo ṣe sábà ń share program yìí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan lè bá rí information eléyìí tí a pass ní níbẹ̀. Kò mí kó gùn, but mo rí pé kíní yẹn ti máa ní sáré ṣe wùrùwùrù kò dáa tó o, torí ẹ̀kọ́ àlámọ́ tí ń ṣẹlẹ̀, àwa la sì mọ́gbọ́n tá a ti ń gbọ́, àfi bí wà tó ṣe pé wọ́n báyẹn gbowó lórí social media rí. Fídíò ti pọ̀ jù lọ́tún lọ́sì, ẹ̀ bọ́n sì gbọ́dọ̀ pín owó lélẹ́yìí. Ẹlòmíràn kan sá gbé fi àwọn òkè social media náà ló jẹ́ wọn náà sì mọ̀ dá sí tí òye dá sí yìí ẹ̀ nà. But gbogbo ẹ̀ ẹ fún wa mọ̀ràn, á gbà wàláì tó bá sà ti bá tọ́lọ́ àtànábì wí, tó bá ti bá lọ. Ṣùgbọ́n community tí mo sọ ń pátá tàtún láwọn táwọn náà tún ṣe kí ni o, tà tó ń kàn sí abẹ́lọ́run kó mọ̀ fi ẹnì kọ̀ọ̀kan wálẹ̀ nígbà kọ̀ọ̀kan. Àtún wá bẹ́ẹ̀ kó bá wa kẹ́ Sheikh wa Abu Sufyan, kó bá wa gẹ̀ wọ́n, kó bá wa ṣe ikú ní ìsinmi fún wọn. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la, owó mi tún ti wọlé sọ́dọ̀ mi, ashhadu an la ilaha illa ant astaghfiruka. Owó tó wọlé jẹ́ 4, ó jẹ́ 4K. So owó tó wà lọ́wọ́ mi jẹ́ 48,239 1,000 tó ti wọlé, kò sí ẹ̀jẹ̀ tí sọyún tán. ₦48,240,545 03 kọ́bọ̀ òun ló tó wà ní ọwọ́ mi ní déédéé aago 2 ó kù ìṣẹ́jú 2 àti 22 seconds. Wasalaamu, kí ni seconds ní kíní ìṣẹ́jú àyá. Wasalaamu alaikum wa rahmatulahi. Bọ̀ èyí tó wà lọ́wọ́ àwọn àfáà wa, òun jẹ́ 5,228,098 naira 61 kọ́bọ̀. Gbogbo ẹ̀ lápapọ̀ ó sì wà níbi kíni o, 53,545,000 ló wọlé sí. Màmá sí mọ̀jẹ̀ ń dàpọ̀ ń bọ̀, ẹjẹ̀ ẹjẹ̀ ẹjẹ̀. Ẹ̀rí. Gbogbo táwa ń ṣe yìí kìí ṣe pá ń ṣe torí bóyá torí èèyàn o. Àwa kàn ń ṣe tiwa pé transparency gbọ́dọ̀ wà. Gbogbo tí àwọn tó wá ṣe ti mọ̀ mí náà ní ànàbà wíyà, ó ti mọ̀ yún mọ́ mi tipẹ́tipẹ́ náà pé mi fẹ́ ṣe nǹkan kó wá jẹ́ pé kò ní ní kinní nínú mi sì ẹ́ sí. Transparency gbọ́dọ̀ wà fún téèyàn bá ń ṣe. 240 545 3 kọ́bọ̀. So gbogbo ẹ̀ jẹ́ 53,468,643 64 kọ́bọ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ tó mọ̀ rí.